Ẹ kú déédé ìwòyí o, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà nílé lóko àti káàkiri àgbáńlá ayé. Èyí ni díẹ̀ nínú ìrìn àjò wa lọ sí ibi ọdún Ifá Àgbáyé 2024 ní Ilé Ifẹ̀, ibi ojúmọ́ tí ń mọ́ wá sílé ayé. Ẹ máa bá wa ká lọ.
Ọba ọba ẹ̀rọ.
Ẹ̀fọn yóò mú ìyàwó wa fàyè padà lónìí.
Máàpù Áfíríkà lálẹ́ wò.
Sáré bá ń tẹ́. Náà ní tí òun kọ́ lọ́jọ́.
Ẹ dúró dè mí o.
Eré yẹn.
Àbíbá.
Ilé Odùduwà ní àwa yìí nílé Ifẹ̀, ibi tí ọdún Ifá Àgbáyé ti ń lọ lọ́wọ́. Ẹ ṣé púpọ̀. Lọ́jọ́ iwájú ẹ táwọn wá every year. Ah, èèyàn lásán gbọ́dọ̀ dáhùn adé yẹn o. Àbúmọ̀, èèyàn lásán gbọ́dọ̀ dáhùn adé.
Dáadé ẹ bá ra ọmọ àwọn ọmọ tó máa bá yín gbé lọlé wa, ṣùgbọ́n tí bí kò wá bá wọn gbé kọ́tọ́ ra.
Ẹ fẹ́ lè ṣé fẹ́ lè kó bá ń gbé lọ
Ẹ fẹ́ gélé báyìí. Oríṣiríṣi ẹ wá
Tó wá bẹ́ẹ̀ mi gbé lọlé tẹ́lẹ̀ mi bá dé tajú bá dé.
Ẹ sọ kọ́ Owó ní kí bá ẹ lè fẹ́ rà.
Oho.
Ẹ fẹ́ràn kẹ́ ó wà gbogbo ẹ̀.
Ẹ bá rà, ẹ bá rà, màá tún fún yín lẹ́sẹ̀ sà.
Àwọn nǹkan yín wọ́n Ẹ sọ ilé ẹ sọ ẹ sọ
Ẹ̀yin náà yìí ṣe rí.
Ó yẹ mú 12 jálẹ̀.
Ẹ bá mi rajà. Èkìtì máa fi sọ́wọ́ tó yẹ pé tí ọ̀ní bá fún yín.
Ẹ rí ẹ bí ṣáná.
Ẹ máa jẹrà bá.
Ilẹ̀kẹ̀ wọn ara gbàdúrà.
Ẹyà ẹyà wá bí ẹyà bí.
Ẹ wá fúlàtà wa.
Ẹ bá rajà ni. Jáde yá bí.
Ẹ̀hẹ́n, yà.